Mo bá bàbá wa Àrólé Ọ̀rúnmìlà nílé. Ìgbà tí mo délé, ẹnu iṣẹ́ mo bá wọn. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wo iṣẹ́, tẹ́ ń share iṣẹ́, tẹ́ ń like, tẹ́ ń follow page wa, aburú ayé ò ní bá yín, ìdààmú ò ní bá yín. Bàbá wa Àrólé Ọ̀rúnmìlà, Ẹ kú déédé àkókò yìí.
Sir. Ẹ ṣeun.
Ìgbà mo délé tí mo bá ọmọ ẹnu iṣẹ́, mo bá ọmọ tí ń ṣiṣẹ́ lákinrakin. Bàbá, iṣẹ́ kí lọmọ ń ṣe lọ́wọ́lọ́wọ́? Àbí ẹ kọ́kọ́ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn náà.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń wò mí, àti gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Àrólé Ọ̀rúnmìlà, Ọlọ́run bàbá mi nífẹ̀ẹ́ yín o.
Àṣẹ o.
Ẹ̀ ní ṣìṣe.
Àṣẹ.
Ebi ò ní pa yín.
Àṣẹ.
Ìyà ò ní jẹ yín.
Àṣẹ o.
Iṣẹ́ tá à ń gún lọ́wọ́ yìí, iṣẹ́ àánú ni.
Iṣẹ́ àánú.
Iṣẹ́ àánú universal.
Iṣẹ́ àánú universal.
Ó ṣiṣẹ́ ká jákèjádò àgbáyé ni.
Gbogbo tí wọ́n ń pè láàánú.
Bẹ́ẹ̀ ni, ìwọ tó léèyàn
Kò bá jẹ́ àánú àṣínà, kò bá jẹ́ àánú ẹ̀yọ́nú, kò bá jẹ́.
Complete àánú ni, complete àánú ni. Ìwọ tó níyàn ní òkè òkun tí ò rántí rẹ̀ àbí tí ò ràn án lọ́wọ́, ó lólówó lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n kò ní tí ẹ rò. Àwọn ọmọ rẹ tó jìyà tọ́, tí wọ́n ní láárí tán, tí wọ́n mú ọ lájẹ̀ẹ́. Iṣẹ́ yìí, èròjà rẹ̀ pọ̀, iṣẹ́ tiẹ̀ náà sì pọ̀. Ẹ̀ ń pé bórí bá ṣe mọ náà ló ṣe fọ́ Bó ṣe rí nù.
Nípa fọ́ olórí mọ.
Ẹ sì mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà pé ẹ̀ ní bá ṣe kẹ́jẹ́bú lọ́dọ̀ Àrólé Ọ̀rúnmìlà.
Ọṣẹ funfun mo rí tí wọ́n fi ń gùn yìí.
Ọṣẹ funfun tá a fi gún kó má bàa sí complain ni.
Kọ́mọ́ bá sí complain pé ọṣẹ dúdú ọṣẹ dúdú
Èmi lò ó, kò bá mi lára mu, pé ọṣẹ dúdú ẹ̀ bá mi lára mu, ọṣẹ kìíní kan hùn. Tó bá ti lè láǹfààní láti gba iṣẹ́ ìsọwọ́ tó bẹ̀rẹ̀ sí ní lò, àánú dájú fún ẹ láṣẹ Èdùmàrè ni.
Àánú òsì náà pé bọ̀dá mi kan ọ̀rántí mi ìwọ̀n olólówó kan lẹ́gbẹ̀ẹ́ kò láì jẹ́ pé ó mú ìpalára bóńtọ̀hún náà.
Rárá, kò sí ìpalára kankan bẹ̀. Yóò kàn síjú aláàánú sọ́dọ̀ ẹ náà ni.
Pé mò ń ṣiṣẹ́ lẹ́nu kíní, wọ́n máa ń ṣe promotion fáwọn èèyàn, kò sí promotion fẹ́mi.
Tó bá lo iṣẹ́ yìí láàrin oṣù 3 tí promotion ò bá ti wá, dá iṣẹ́ padà kó o sì gbowó ẹ̀.
Wọ́n ní tó o bá ti lò láàrin oṣù 3 tó ò ní promotion, tí promotion bá wá, tó ọ̀nà ọ̀là tó rọ́nà lọ, wọ́n ní dá iṣẹ́ ìpadà kó o sì gbowó rẹ̀.
Mo fọlọ́run búra.
Iṣẹ́ tí ń ready lẹ́rí o, ìwọ náà order fún tiẹ̀ níbi gbogbo ibi tó bá wà, iṣẹ́ yóò dọ́dọ̀ rẹ. Àrólé Ọ̀rúnmìlà ní gbogbo yín lẹ ti mọ̀, Àkànbí Èṣù, ẹni tá ẹ mọ̀ bí ẹni mowó ni, kò síṣẹ́ yẹ̀bùyẹ̀bù lọ́dọ̀ mọ̀. Èmi á máa sọ fún yín púpọ̀ ńlẹ̀ lọ́dọ̀ Àrólé Ọ̀rúnmìlà.
Ó pọ̀ ńlẹ̀.
Púpọ̀ ńlẹ̀ o. Ọlọ́run gbọ́.
A lè lò tán, a lè lò tán.
Ẹnìkan send message ẹ̀yìn kínní kan, èyàn alábàáhùn tá a fa alábàáhùn ṣe ìsọ̀yà alábàáhùn kan send mọ̀ ní tó ti tún rí míì. Iṣẹ́ àánú universal tó ṣínà ní gbogbo. Bàbá, ẹ bá ń pe nọ́mbà yín fún gbogbo àwọn èèyàn tí ń follow, tí ń comment, tí ń like, tí ń share àṣẹ wa, tí ń tún subscribe sí YouTube channel wa. Ẹ bá ń pe nọ́mbà yín fún wọn.
Nọ́mbà tí ẹ mọ̀ pé Àrólé Ọ̀rúnmìlà sí, ká tó pe nọ́mbà, ẹ hàn pé Facebook page wa ó ní issue. Àwọn èèyàn ń pè mí pé àbá Àrólé, àárí yín ní orí social media mọ́, àárí ní Àrólé Ọ̀rúnmìlà ọmọọba, àárí yín Facebook mọ́.
Àrólé Ọ̀rúnmìlà ọmọọba mọ̀.
Mọ́ lọ tààrà sórí TikTok tó bá fẹ́ rí àwọn videos mi tó wà ń bẹ̀, tàbí kó máa lọ sórí YouTube account mi, Àrólé Ọ̀rúnmìlà náà ló fi ba àwọn olórúkọ méjì tí mo fẹ́ jẹ́. Àrólé Ọ̀rúnmìlà ni ó bá ti débẹ̀, ó ti rí. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí 09031131248. Nọ́mbà kejì, 07019791712. Ìwọ tó bá wà lókè òkun tó yẹ pé ọkàn wà ń bẹ̀ ṣáá, o ò ráàánú gbà láti jọ́ tó ti débẹ̀, ìwé ìgbélùú ò rí gbà, ò rí ọkọ, ò ráyà lọ́hùn, ẹ̀kàn ń dààmú bí ẹran orísun, pè sórí nọ́mbà yẹn. Láṣẹ Èdùmàrè, ẹ̀ bàbá fọṣẹ ránṣẹ́ sí ọ, ó dúpẹ́, ọ̀rọ̀ ó sì dayọ̀, àtàwọn nǹkan míì náà tó bá jẹ́ ìgbésẹ̀ táàbọ̀ gbé tọ́ọ̀rọ̀ fi dayọ̀, ẹ̀ yóò ṣeé ṣe fún gbogbo wa láṣẹ Èdùmàrè.
Àṣẹ o.
Ẹ ṣeun.